Ó ga ọ́, àwọn òṣìṣẹ́ ìjọba Zamfara lọ́ọ́ gbàdúrà ní mọ́ṣáláṣí pé kíjọba lè sanwó oṣù fáwọn. Lóòótọ́ ó jọ àwàdà tàbí ẹ̀fẹ̀ ni, ṣùgbọ́n kì í ṣeré rárá. Bámúbámú báyìí lẹ́sẹ̀ gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Zamfara pé sí mọ́ṣáláṣí ńlá kan báyìí tó wà lágbègbè Gùsọ nípìnlẹ̀ náà lọ́jọ́ Sátidé, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í kírun, tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Ọba Allah pé kó fọwọ́ tọ́ gbogbo ọkàn àwọn aláṣẹ ìlú náà pátá kí wọ́n lè sanwó oṣù tí wọ́n jẹ gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà fún wọn báyìí. Aláròye gbọ́ pé láti nǹkan bíi aago 10 ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 yìí ni àkànṣe ètò àdúrà pàtàkì náà ti wáyé ní mọ́ṣáláṣí gbogbogbò tó wà ní Gùsọ nípìnlẹ̀ náà. Kókó ọ̀hún gan-an tí àdúrà àwọn òṣìṣẹ́ náà dá lórí ni pé kí Ọlọ́run Ọba Allah lọ fọwọ́ tọ́ ọkàn àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Zamfara kí wọ́n lè sanwó oṣù tí wọ́n jẹ fáwọn ní kíá. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ọ̀hún tó wà lára àwọn tó lọ gbàdúrà pàtàkì náà, tó gbà láti báwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ kí wọ́n dárúkọ rẹ̀ síta, sọ pé ipò táwa òṣìṣẹ́ ìpínlẹ̀ Zamfara wà báyìí kò yàtọ̀ rárá sí ti àwọn oníbàárà tó ń tọrọ owó láàrin ìlú rárá ni o. A kò rówó oṣù wa gbà látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà báyìí. Láti inú oṣù kínní ọdún yìí láti rí owó gbàgbẹ̀yìn, táwọn aláṣẹ ìjọba wa kò sì ṣàlàyé ohun tó fà á gan tó fi rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ nínú wa ló ti kú nítorí àìrówó fi jẹun nílé. Àwọn kan lára wa níyàwó nílé, bẹ́ẹ̀ làwọn kan nínú wa lọ́kọ àtàwọn ọmọ tí wọ́n ń tọ́jú nílé. A ti béèrè bọ́rọ̀ náà ṣe jẹ́ gan lọ́wọ́ olórí àwọn òṣìṣẹ́ nípìnlẹ̀ náà, kò rọ́rọ̀ sọ rárá. Bẹ́ẹ̀ la ti gbé àìmọye ìgbésẹ̀ pé kí gómìnà pàápàá lè mọ̀ pé ebi ń pa wá, ṣe ló ń ṣe bí ẹni pé òun ò rí wa rárá. Ìdí rèé tá a kúkú ṣe ṣètò àdúrà pàtàkì náà báyìí pé ẹni tá ò lè mú, Ọlọ́wọ́n Ọba là ń fà á lé lọ́wọ́. A mọ̀ pé Ọlọ́wọ́n Ọba ló ní ọkàn ọba àti ìjòyè lọ́wọ́. Kí Ọlọ́run bá wa fọwọ́ tọ́ ọkàn àwọn aláṣẹ ìjọba náà ní báyìí o, ebi yìí pọ̀ jù fún wa, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.